Ayé rẹ tó bá rí àmì ńlá kan tó fa ọ̀run yaya kó ṣe, tó bá rí ṣe láti àárọ̀ ìlọ, ọba tó láyé àtọ̀run ó yẹ kó dá padà sílẹ̀. Hallelujah. Some of you here, you know me when it comes to programs that will have testimonies. I will anchor it and there will be testimonies. There's no need for amen. When you need programs that the glory of God will be made manifest, I will come and speak into your life and induce us that the glory of God will be made manifest. Just one more prayer to go. Are you here? Are you here? Ẹ̀ṣẹ̀ ti borí mi, èyí náà ṣàlẹ́bẹ̀ mi o. Èyí náà ṣàlẹ́bẹ̀ mi o. Jésù ti kú. Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Fà mí lọ sí ibi gíga. Àpáta tó ga jù mí lọ. Are you here? Sorry, wàá ní sọ wá pé àwọn miracles kan wà tí Jésù ṣe. Jésù kì í sọ pé kára ẹ yá rí iṣẹ́ rí ìwòsàn. The only thing Jesus will say wípé adájọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ jọ lójú ẹsẹ̀ yàrá rẹ̀ ṣe kiri. Ẹ̀ṣẹ̀ ti borí mi o. Èyí náà ṣálẹ̀ mi o. Èyí náà ṣálẹ̀ mi o. Jésù ti Olúwa, Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Fà mí lọ sí ibi gíga. Àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Jẹ́ kí n sọ tó máa ń tètè pa àwọn èèyàn fún ẹ. Owó ní gbogbo ayé ń wá, wọn kì í wá gbára. Tówó bá wá dé, aya wa tọwọ́ bọ̀ wọ́n lára. Wọ́n á máa wá sáré kiri nítorí kò ságbára láti dáàbò bò wọ́n. Tí wọn ò bá tètè mọ bí tí wọ́n máa yà sí, ọ̀pọ̀ gbà púpọ̀ ni wọ́n máa ń bá ogun bẹ́ẹ̀ lọ. I am telling you the truth because that is the truth. Ṣùgbọ́n tó o bá kọ́kọ́ wá agbára kí àwọn apostoli tó jáde, Jesus repeated one thing in the whole four apostolic chapters of the Bible. In the book of Matthew, he said it. In the book of Mark, he said it. In the book of Luke, he said it. In the book of John, he said it. Ẹ dúró dè mí ní Jerusalem. Ẹ̀mí mímọ́ yóò bà lé, ẹ̀yin yóò sì gba agbára. Ìgbà tí wọ́n tó gba agbára tán ní yàrá òkè ni wọ́n tó jáde láti lọ sọ̀rọ̀ ní ìgboyà níta gbangba. Àwọn èèyàn wá ń bèrè pé ṣé báwọn tó sápamọ́ ń jọ́sìn rè, nítorí pé àkókò ìfarasin wọn ó ti ré kọjá, wọ́n ti gba agbára tán. And from that day henceforth, nobody dare challenged them. So oftentimes, all you seek for is blessing, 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 blessing. Mo fẹ́ lówó, mo fẹ́ jẹ́yàn, mo fẹ́ ju Dangote lọ, mo fẹ́ ju Adenuga lọ. Oh, well, all right, you have dreams, it is wonderful. But it is not good to sink with your dream. And the only thing that can make you sink with your dream, oftentimes, is will look for money, will negate the principles of power. Ó lè ti gbàgbé wípé Matthew 11 verse 11 and 12, látàyè John Baptist, ìjọba ọ̀run ti di àfagbára wọ̀, àwọn alágbára ló ń fipá wọnú ẹ̀. Àdúrà ẹlẹ́kẹta yìí, tún gbé gbèsè méjì sí kó o tún sùn, o tún kò ní kó ogun, o fẹ́ bọ́ sí ipò agbára tó kó o tó. Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Are you ready? Are you ready? Akọrin tá a kọrin lẹ́ẹ̀kan sí. Ẹ̀ṣẹ̀ ti borí mi. Èyí náà ṣàlẹ̀. Èyí náà ṣàlẹ̀. Olúwa o, Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Fà mí lọ sí ibi gíga.
Here? Ẹyọ kan ló kù. And don't forget, wonderful things happen once in a decade. Supernatural things happen once in a century. Once in what? Century. Just look at them. What Nigeria, what sings, what nuns. You will understand that wonderful things will happen once in a decade. It only means once in 10 years. Supernatural things will happen once in a century. Wọ́n á dẹ̀ mọ̀ pé Bíbélì sọ fún wa ohun tójú ò tí ì rí, ohun tétí ò tí ì gbọ́, ẹni tí ọkàn ò tí ì gbìmọ̀, ẹni tẹ́nu ò tí ì sọ, ó ló wà lápàlẹ́ ilé ìtumọ̀. Am I talking to somebody?
Yes, sir.
Gbogbo àgbàdo ogun tó wà nínú ayé rẹ̀ láti àárọ̀ yìí lọ, ẹni tó láyé àtọ̀run. Ẹ̀yin Yorùbá lẹ sọ pé iná ní gbàṣọ lára ewúrẹ́. Èmi ò kì í ṣe Yorùbá, ṣùgbọ́n mo sọ̀rọ̀ Yorùbá yẹn. Ó dà, tó bá rí bẹ́ẹ̀, gbogbo agbádá ogun tó wà láyé rẹ̀, Ọlọ́run tó bọ́ aṣọ èérí kúrò lára Jóṣúà olórí àlùfáà, láti àárọ̀ yìí lọ, gbogbo agbádá ogun tí ayé dábọ̀ Ọlọ́run 5 years ago, 10 years ago, 15, 20 years ago, látàárọ̀ ilẹ̀ mi mímọ́, ó yá, bọ́ ọjọ́ náà wá. Are you here? Wo bàbá rà ó lógo, ogun ló pa. Ẹ̀yin olórin tí òkè ń gbàdúrà yín ni mo bá wí o. Àwọn olórin tó bá ti kọrin, tẹ́mi bá ti sọ̀kalẹ̀, tó bá ti ràdúrà yẹn, wọ́n á pa ilẹ̀kùn akọni, wọ́n á pa jáde. You people stupid. Bàbá rà kò sólórin tó lógo tó in modern era. Ogun ló pa. Kókó tó pa ó máa dúró orin tó kọ ni. Wọ́n fẹjọ́ yín sí ń, wọ́n fẹjọ́ yín sọ Ọlọ́run tó rán mi ní iṣẹ́ o. Kò mú. Àròjà Olùṣègùn kò mú. Ìyá rí ìjà Olùṣègùn kò mú. Tó fẹ́ gbàdúrà ẹlẹ́kẹta yìí. Tó fẹ́ gbàdúrà ẹlẹ́kẹta yìí. Wọ́n gbà ẹyọ kan péré lóko, wọ́n gbàdúrà bẹ́ẹ̀ tó fẹ́ dákun ní o. Tó bá ní sásòpá tí ń jà, tó bá ní tó ti ń jẹ lọ́lọ́ àbá yìí. Wọ́n gbàdúrà ẹlẹ́kẹta. Ọlọ́run Elédùmarè, sọ bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀ náà. Ṣé Ọlọ́run náà ló ń pè bá? Go lówó statistics. Ọlọ́run ti sáyé dẹ̀rọ̀, net ti dẹ̀rọ̀. Go and look at the number of people that call the name of Jesus every second. 2.3 billion every second. Jesus, Jesus, Jesus. Every second. Báwa ṣe pè tán yìí, bí seconds kan ṣe ti kọjá yẹn, another 2.3 billion wọ́n ti pè every second. Jesus, Jesus. Every second, 2.3 billion people call the name of Jesus. Gbé Ọlọ́run Olódùmarè lẹ́ẹ̀kan sí jẹ́ kó. So wọ́n lè lòkè, ó yá, yín sókè. Èmi Gabriel Evans. Orúkọ ẹni kò fi máa ń pè Gabriel Evans. Èmi Gabriel Evans. Láti àárọ̀ yìí lọ, mo bọ́ lọ́wọ́ ogun. Mo dàpèsè. Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ yóò ṣẹ láàárọ̀ yóò, ṣùgbọ́n kíyèsí, kì í ṣe pé kó wá lọ jáde lọ́la kó máa wò ká. Ọ̀sẹ̀ kan ti kọjá náà, ní tí màá yẹn sọ kò ti ṣe. When Samuel anointed David, it took David 12 years to get to the throne. Am I talking to somebody? So ẹ túbọ̀ pé ká sọ pé David ò múra dáadáa, kò bá má dórí oyè yẹn, kò bá tó kú. Because Saul and Philistines and every other power were against him from becoming king. Even some family members were against him from becoming king. But because David was steadfast, he actualized his mandate. Despite the fact wípé ìfẹ̀míróyìn wòlíì Samuel ti wà lórí ẹ̀, ó gbà á ní ọdún 12 tó ti lọ lórí oyè. Lórúkọ Jésù, tí ẹ ò ní rí rẹ̀. Mo gbàdúrà fún ẹ kó ń ọdún ìtòwọ̀ nípa agbára ìpè àti májẹ̀mú tó wà lórí rẹ̀ yìí. Ìwọ ìṣẹ̀dá ènìyàn tó rá mi ńlá ṣe, ó yá, kó o bọ́ lọ́wọ́ ogun bẹ́ẹ̀. Èmi Gabriel Evans, mo bọ́ lọ́wọ́ ogun lónìí, mo fi bí àpèsè, mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé mi. Èmi Gabriel Evans, mo bọ́ lọ́wọ́ ogun lónìí, mo sì di àpèsè. Tó o bá lè pariwo já àkọsọ́ dàdúrà. Are you praying? Are you praying?
Kì í ṣe pé kò lógo, kì í ṣe pé kò lógo, kì í ṣe pé kò ní súra rere o. Ogun ni òjò jẹ́ èèyàn o. Pàṣẹ sínú ìṣẹ̀dá ẹ̀. Speak into your life. I Gabriel Evans. Mo sọ àsọtẹ́lẹ̀ sínú ìṣẹ̀dá mi. Pé láti òní lọ, mo bọ́ lọ́wọ́ ogun. Ogun ìran, ogun ìdílé. Ogun tó ti jọba àjogúnbá mi nílé bàbá tàbí ìyá. Ogun tí ìran mi ti ń bá bọ̀. Bí ogun gbèsè, bí ogun amúnisìn, ogun ká máa ṣerú, ogun ká máa nàlùyọ, ogun ká máa ṣerú ẹgbẹ́. Látàlẹ́ ìlọ, mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé wọn Gabriel Evans. Ó yá, bọ́ lọ́wọ́ ogun, ó yá, bọ́ lọ́wọ́ ogun, ó yá, bọ́ lọ́wọ́ ogun. Látàárọ̀ ìlọ, ìwọ Gabriel Evans, ó yá dàgbèsè, ó yá jọba, ó yá dàgbèsè. Ìṣẹ̀dá gbọ́, ìṣẹ̀dá gbọ́, ìṣẹ̀dá gbọ́.
Ìṣẹ̀dá gbọ́, ìṣẹ̀dá gbọ́, mo bọ́ lọ́wọ́ ogun.
Jésù Olúwa wa. Oh, it is not thick enough. You have to give me a very robust amen. Kí amen kó níkùn ọdún. Jésù Olúwa wa. Wo wákàtí kan àbọ̀ tó kù, ijó lẹ́ẹ̀fi jó. Jésù Olúwa wa. Olúwa mi ò fógun mọ́ o. Olúwa mi ò fógun mọ́ o. Wá dógun padà fọlọ́gun látòní lọ. Sọ bẹ́ẹ̀. Sọ bẹ́ẹ̀. Bíbélì ti jẹ́ kó yé wa pé a kì yóò parú òwe mọ́ nílẹ̀ Ísírẹ́lì. Ìwé Ezekiel ló sọ bẹ́ẹ̀. Ó ní kí àwọn bàbá kó jẹ́ ọ̀sán, kí eyín máa kan àwọn ọmọ. You have to break the chain of family inheritance curse. Àwọn ègún kan wà tá a jogún bá láti ìdílé. O gbọ́dọ̀ break chain yẹn látòrí tiẹ̀. Kò gbọ́dọ̀ rẹ́, kò gbọ́dọ̀ ràn àwọn ọmọ ẹ̀. You must be able to set yourself free. Am I talking to somebody? So gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ, tún orin yẹn kọ. Olúwa mi ò fógun mọ́ o. Olúwa mi ò fógun mọ́ o. Wá lókun padà láti òní lọ. Pariwo sọ bẹ́ẹ̀. Tẹ́wọ́ ẹ, tẹ́wọ́ ẹ, tẹ́wọ́ ẹ, tẹ́wọ́ ẹ, kò díjú ẹ, tẹ́wọ́ ẹ, kò díjú ẹ. Mo ní kò díjú mi ní kò lajú o. Torí gbà yẹn wà fẹ́ mọ tó ń dónú rédíò. Jehovah. Olúwa mi ò fógun mọ́ o. Díjú ẹ. Olúwa mi ò fógun mọ́ o. Wà gbógun padà fọlọ́gùn látòní lọ. Sọ bẹ́ẹ̀. Bàbá dábìí. Yamani kasebe. Bàbá dúpẹ́ kí ya kasebe. Ayérayé Ọlọ́run bàbá mi bí léwu ọ̀ṣọ́fà. Ọlọ́run ọ̀rọ̀ Jósẹ́fù Ayọ̀ Babalọ́lá o. Ẹ̀rí Agelu tí Mósè orí mọ́ ládé. Ọlọ́run 1947 ti bí léwu ọ̀ṣọ́fà o. Wà á dógún padà fọlọ́gùn látòní lọ. Bàbá mi o. Gbogbo tí ò bá ti jẹ́ kẹ́dà láyọ̀ láyé, ogun ni. Gbogbo tí ò bá ti fún ènìyàn ní ìdùnnú, ogun ni. Gbogbo tí ò jẹ́ kéèyàn lè yin Ọlọ́run, ogun ni. Mo dúró lórí ìpèbí Jésù. Mo dúró lórí pẹpẹ Ọ̀ṣọ́fà. Aṣọ ọ̀rọ̀ àṣẹ jáde. Gbogbo ẹ̀dá ènìyàn tó wà ní gbàgede, gbogbo aṣọ ogun tó wà lára yẹn, ẹ̀mí mímọ́, ó yẹ tí iná bọ̀ bẹ̀ lónìí. Ìrìn àjò ọdún kan.
Ò jìnnà, ìrìn àjò oríire ló jìnnà. Ṣùgbọ́n láàrin ọdún kan, ìṣẹ̀lẹ̀ ọ̀sẹ̀ kan péré ó lè yí ìgbà rẹ padà títí láyé. Tó bá wá níbẹ̀, gbogbo ẹni tó kú ìpè gbọ́, mo dúró lábẹ́ ìpè mi, mo tún sọ ọ́ lẹ́ẹ̀kan sí. In the name of Jesus Christ of Nazareth, whom we worship and serve, gbogbo ìwọ ìṣẹ̀dá tó létí ẹ̀mí tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ọwọ́ àánú kan tí ó fà ọ́ yọ nínú òṣì, ọwọ́ àánú kan tí ó fà ọ́ lọ síbi ògo, ọwọ́ àánú kan tí ó dàpọ̀ mọ́ ayé rẹ̀ tó fi dènìyàn, tó bá rí àmì ńlá ṣe, ọwọ́ àánú yẹn ó yẹ kó dàpọ̀ mọ́ ayé rẹ̀.
Àmín Jésù. Àmín Jésù.
Open your eyes. Look at me. Whatever you want God to do, God can do. Kò sádùúrà tó gbà láyé tọ́lọ́run ò gbọ́. Èyí tó bá wù Ọlọ́run láti mú ṣẹ ni ó ṣe kí ni. God has the ability to do all things, but he will never do all things. Do you understand me? If God was meticulous enough to create the earth and everything in it for 7 days, for 6 days, and rested on the seventh, it only means God has the ability to create the universe in one day. But he did not. He was very meticulous. The first day, he created this. The second, he created this. The third, he created this. The fourth, until the sixth day. And the seventh, he rested. That only means wípé má lérò pé gbogbo nǹkan ló lè gbà lẹ́ẹ̀kan náà. Nítorí pé tó kọjú sẹ́nìkan, ẹ̀yin ò bá lè sọ̀rọ̀. So ẹlòmíì lówó kò lọ, ẹlòmíì lọ́mọ ó ń ṣe bá bíyànjú, ẹlòmíì lọ́kọ, ọkọ ti fẹ́ nà pa, bẹ́ẹ̀ lẹ́nìkan sọ fún fóun lọ́kọ. Ẹlòmíì níṣẹ́, yes sir, yes ma ti fẹ́ pa, wọ́n ń dà sọ́tún, wọ́n ń dà sósì. Ẹlòmíì ò dẹ̀ níṣẹ́, ó gbégbé ayé làbẹ́, ṣùgbọ́n ó ṣàtúntò bẹ́ẹ̀ lọ́n pé fẹ́mi náà níṣẹ́. Ọkùnrin kan wá sí church mi ní wàásù ní wòlíì olùṣọ́àgùn. Ó wá ní gbogbo ẹ̀yin ìjọ yẹn, gbàdúrà fún mi kọ́lọ́ ń ra mọ́tò fẹ́mi náà, bó tiẹ̀ ṣe Beatles, kí n tó wá sí kórè sí church mi lọ́dún tó ń bọ̀, kémi náà gbé mọ́tò wá. I am ẹ̀yin wo lẹ́mọ sórí yẹn níwájú ẹ̀rí àtọ̀nùgbà tó ń bọ̀ ní following year, Beatles ló gbé wa. Oh yes, kò define ẹ̀mí, kò define orí ẹ̀, kò dẹ̀ mọ̀ pé ń jọ ẹ̀ láńgẹ́lì máa dé. Ó ra white Beatles, ó gbé wá. Mi fẹ́ dárúkọ olùṣàgùn ẹ̀, ó wà lọ́yọ̀ State. Bó ṣe ń ṣe program ní church mi, ó wá ń kọ́ program, ó ní Olúwa dé mi náà lóhùn, ẹ̀yin ìjọ yẹn, gbàdúrà fún mi, ẹ̀ náwó sí mi pé kébì náà ti ẹ̀rí mọ́tò ogun, bó ti ẹ̀ ṣe Beatles, kí n gbé wá lọ́dún tó ń bọ̀. And we prayed, and when we prayed, when he was coming the following year, he brought a white Beatles. You need to define your prayer. You need to be careful the things you ask and how you ask them. Ẹ̀yàn mélòó ti náwó fẹlẹ́rẹ́ níbí lálẹ́? Má ti ju àríyá la wá ṣe, náwó sókè. Èèyàn méjì péré ló ti náwó fẹlẹ́rẹ́. Mo rí yín lẹ́ẹ̀kan, kí ló dé ń kúrọ́? Náwó sókè, náwó sókè, jẹ́ kí n rí. Ẹ̀yin tó kù tẹ́ ẹ̀ náwó wẹ́ ẹ̀ gbogbo yín pamọ́ ni kò ṣe nǹkan kan. So ọwọ́ tiẹ̀ nípa sókè àṣẹ níkà. Okay, let's do this. Let's do this. This is what I want from you. Bíbélì sọ mi nínú ìwé Acts of Apostles chapter 5. Ó ní nígbà tí àkókò ìfarahàn wọn sì dé, ó ní gbogbo wọn sì ń wá sí ẹsẹ̀ apostoli. Kí ni wọ́n ṣe? Mi ìbéèrè owó tó pọ̀ lọ́wọ́ ẹ̀ fún mi ₦200, owó stupid owó mo bèrè lọ́wọ́ nílò mo bèrè lọ́wọ́ ẹ̀. I don't need it. I just want to use it for a point of contact. You know me. Your shepherd is loaded. I relevance. I am extremely loaded. So.